Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Now different news na dey land for my table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Mọ̀ tẹ́ ẹ bá tún fi eléyìí sílẹ̀, tá a mọ nǹkan tá a lè ṣe bí àwọn yẹn ṣe fẹ́ jáde, tí àwọn ará bí ìbá síwájú wa jáde, ọ̀rọ̀ yìí alágbára púpọ̀. Ẹ gbọ́ mi dáadáa, ọ̀rọ̀ yìí á ní agbára púpọ̀ torí wọn ò ní bá wa take it easy rárá, wọn ò ready láti bá wa take it easy. Ẹ jẹ́ káwa náà jẹ́ kán mọ̀. Ọdún mélòó lẹ fẹ́ fi palẹ̀ mọ́ la fẹ́ fi palẹ̀ la fẹ́ fi pilẹ̀ ọ̀rọ̀ owó tó dé? Ẹ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe lásìkò, ẹ jẹ́ ká declare. Wọ́n ní ẹni ṣẹ̀hún ṣe kinní kan ni wọ́n ń ṣẹ́ ẹ̀fọ̀n, bí yóò bá ṣomi kó ṣomi, bó bá máa ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Wọ́n ti ń wò wá gẹ́gẹ́ bí ọ̀lẹ pé kò sí nǹkan tá a fẹ́ ṣe fún wọn. Àwọn kẹ̀ wọn ò tó bẹ́ẹ̀, wọ́n ń sọ fáwa bẹ́ẹ̀. Tèmi dẹ̀ mọ̀ wípé ẹ̀mí wọn ò gbé gbogbo ohun tán gbójúlé yẹn, òfo ni, òfo ni. Àwọn gbójúlé bọn, wọ́n gbójúlé bọ́ǹbù, wọ́n gbójúlé tear gas, wọ́n gbójúlé gbàngbé, òfo ni, òtùbá ń tẹ́. Torí èmi mọ̀ pé Ọlọ́run tiwa ti dé láti gbè wá níjà, tó dẹ̀ máa gbè wá níjà, tá a dẹ̀ máa ṣe àṣeyọrí. Ṣùgbọ́n tọ́lọ́run bá dé sọ́dọ̀ wa, ẹ má jẹ́ káwa fúnra ara wa yè bá fọ́lọ́run, torí gbogbo bá a ṣe ń ṣe, Ọlọ́run ló ń tì wá lẹ́yìn látẹ̀yìn wá náà. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa o, torí àwọn bàbá kan ti ṣe lásìkò kan tí ò ṣeé ṣe fún wọn, kó tó wá jẹ́ ní ìran tiwa yìí tí Sunday Ìgbòho dìde tó ló yá. Ẹ wá wo ibi tó ti ń bàbọ̀, ìwo ibi tọ́lọ́run ti báṣẹ́ dé. Ẹ má wàá jẹ́ káwa fúnra ara wa fi ìrẹ̀wẹ̀sì ká fi wá ba gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún wa, ká fi dàrú, nítorí Ọlọ́run ti tì wá lẹ́yìn, Ọlọ́run ti gbè wá níjà. Ṣùgbọ́n ní ìsìn, ọ̀nà táwọn aráabí tún gbé jáde, tí wọ́n ń wọlé ní ìsìn, tí wọ́n ń gbé gbogbo coordinator, ṣé ẹ mọ̀ pé tó bá yá, àwọn tó tó ju coordinator lọ́nà máa fẹ́ máa bẹ̀rẹ̀ sí gbé wọn á ní táwọn bá ti kó wọn sákàtà. Ṣé ẹ mọ̀ pé tásìkò òṣèlú bá ti ń bọ̀, àwọn tán bá rí epo lẹ́nu tó lè takú wọn nínú òṣèlú, wọ́n ṣe ń kó wọn nìyẹn, wọ́n á lọ kó wọn, á lọ tì wọ́n mọ́lé, wọ́n á ló dẹ̀yìn bò kí wọ́n tó jáde. Ṣé ìyẹn lẹ fẹ́ kí wọ́n tún máa ṣe fún wa lórí àwọn ọmọ wa? Torí wọ́n ti ń gbọ́, gbogbo wọn ló ń gbọ́, etí wọn ò di. Torí bá a ṣe ń wò yìí, àwọn olóṣèlú wà láàrin wa. Ẹ má jẹ́ kémi tàn yín jẹ. Àwọn olóṣèlú wà láàrin wọn ní gbogbo àwọn platform tá à ń ti yí ká, wọ́n wà ń bẹ ní gbogbo group yẹn, wọ́n wà ń bẹ. Èpè tí a dẹ̀ ń fi wọ́n ṣẹ́ máa jà wọ́n, ṣùgbọ́n àwọn ò bẹ̀rù èpè. Wọ́n ti mọ̀ wípé báwọn bá tiẹ̀ máa kú, wọ́n á gbowó tí wọ́n máa gbà, wọ́n dẹ̀ máa kú gbẹ̀yìn náà, nítorí gbogbo ọ̀dàlẹ̀ inú wa pátá ilé àmú wọn. Olóṣèlú wà láàrin wa, má jà tanra wa jẹ. Gbogbo nǹkan tá à ń ṣe ni wọ́n gbọ́n ti mọ̀ wípé a fẹ́ jáde. Wọ́n dẹ̀ ti mọ̀ pé tá a bá ti jáde rally yẹn báyìí, wọ́n máa declare, declaration ló máa tẹ̀lé. So gbogbo àwọn èèyàn tán bá rí pé ó lẹ́nu, ó lẹ́nu, ó lẹ́nu, wọ́n fẹ́ máa ṣàwọn káàkiri. Ẹ má wàá jẹ́ káwọn náà wá dúró dìgbà tó bá di pọ́n bá kọ́ńkà wa ká tó ṣẹ̀ṣẹ̀ máa pé àwa fẹ́ máa fẹsẹ̀ palẹ̀. Kí là ń dúró ṣe? Kí ló ń dá wa dúró? Ẹni ẹ wò gbà tí wọ́n ti ń sọ fún wa pé tó bá máa dìgbà báyìí, tó bá máa dìgbà báyìí, November la tún ti mú yìí, ó dàn dé 3 lẹ́nìí, ó dàn dé 3 láàárín oṣù tó kọjá, October sísìn ni wọ́n ti ṣa ẹni mẹ́ta yẹn. October ending ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣàwọn, October ń parí lọ ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣàwọn. Wọ́n ti mẹ́ni mẹ́ta báyìí ní. Ẹ wá sọ fún mi, tá a bá farabalẹ̀, tá a bá ń wò wọ́n ràn kí oṣù yìí tó dájì, ẹ jọ, ẹni mélòó lẹ́rù pé wọ́n máa ti kó nínú wa? Ṣé ẹ mọ̀ pé tá a bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ìrẹ̀wẹ̀sì ó máa di nǹkan tápọ̀lọpọ̀ àwọn máa fẹ́ fà sẹ́yìn pa. Bàbá kú lọ meeting nísìnyí, wọ́n máa fọlọ́pàá wá kó wa ni o. Báwo ni àwọn ọlọ́pàá yẹn ṣe mọ̀ pé meeting náà ń ṣe ń bí báyìí tí wọ́n fi ń wọlé lọ báwọn tí wọ́n ń lọ kó wọn? Ṣé ẹ mọ̀ wípé saboteur ti wà láàrin wa ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá, èyí tá a bá máa ṣe, jẹ́ ká ṣe lásìkò, ọjọ́ ń lọ. Èyí tá a bá máa ṣe, ẹ jẹ́ ká ṣe lásìkò, ọjọ́ ń lọ. Ẹ má jẹ́ ká máa fẹ̀mí ara wa wéwu, torí ọkùnrin náà ń kó, ṣùgbọ́n àwọn obìnrin náà à safe, torí wọ́n mọ̀ pé àwọn obìnrin takuntakun wà láàrin wa tí wọ́n ń ṣiṣẹ́ gidi láàrin wa. Wọ́n mọ̀ irú Mrs ìyá wa Mrs Ṣọlá kò gbọdọ̀ kú, obìnrin takuntakun ni táwọn náà ń ṣiṣẹ́ láàrin wa.
Irú ìyá pupa, gbogbo àwọn màmá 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 yẹn, ìyá ogun, ìyá ọmọ ogun tán wà nù wa, wọ́n mọ̀ pé àwọn tí wọ́n lẹ́nu, tí wọ́n lẹ́nu, tí wọ́n lẹ́nu ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa fẹ̀mí ara wa wéwu. Ẹ má jẹ́ ká fẹ̀mí ara wa wéwu. Nǹkan tá a bá máa ṣe, ẹ jẹ́ ká ṣe lásìkò. Wọ́n declare, tí a bá ti declare nation wa ní ìsìn, bí wọ́n bá máa dìjà kó dìjà, wọ́n máa dogun dogun, ó ẹni máa kó akó, ẹni máa kó akú. Àwa gbàdúrà pé àwọn ọ̀dàlẹ̀ inú wa ló máa bógun lọ, àwa ò ní bógun lọ. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe nǹkan tá a bá máa ṣe lásìkò, kí gbogbo nǹkan yìí kó lè bọ́ sójú déédéé fún wa. Gbogbo àwọn òyìnbó ní ìsìn, wọ́n wá àwọn aláwọ̀ funfun, gbogbo àwọn àjòjì tó wà láàrin wa, wọ́n ti ń wá kó àwọn ọmọ wọn nígbà tí àwọn ọmọ wọn jẹ wọ́n lójú, ọmọ wọn jẹ wọ́n lójú. Ṣé ẹ mọ̀ pé kàkà tí wọ́n dẹ̀ fi ṣe nǹkan tí wọ́n, ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, wọ́n ti rí àwọn àṣírí kan láàrin yẹn bẹ́ẹ̀ tí àwọn ò ní fẹ́ já wa sí i. Àwa náà dẹ̀ ti mọ̀ pé alarm máa tó blow. Ṣó dìgbà táwọn aráàbí yẹn bá wá síwájú wa? Wọ́n ní wọ́n fẹ́ gba Àbújá. Bàbá wa Tinubu, ẹ máa gbọ́, èmi ò mọ Àbújá náà kẹ̀dẹ̀dẹ̀ lẹ́dẹ̀ ṣe lẹ́fẹ́ lọ jẹ president lé lórí. Àbújá lẹ̀ ń lọ, àwọn Fúlàní dẹ̀ fẹ́, wọ́n fẹ́ gba Àbújá báyìí ń sìn. Ṣáàrin Fúlàní lẹ ti fẹ́ máa lọ ṣèjọba? Ẹ mọ nǹkan tẹ́ ẹ lè ṣe. Gbogbo ẹ̀yin bàbá wa Afẹ́nifẹ́re, ẹ̀yin bàbá bàbá táwa bá láyé, tẹ́ ẹ dúró nídúró bàbá fún wa, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe wá náà rè? Gbogbo ẹ̀ lẹ ṣáà ń gbọ́, abẹ́ ẹ̀ gbọ́, ẹ ṣáà ń gbọ́. Síbẹ̀síbẹ̀ ẹ sì dúró lórí pé ọmọ wa ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, kí Tinubu máa nìṣó, kó máa nìṣó. Ṣé bí nìṣó tó ń nìṣó yẹn kó lọ kú wálé? Àbí ńgbà tí wọ́n pa Bíọ́lá, kí la rí ṣe sí i? Gbogbo wa pariwo asinmi náà ni. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé olórí burúkú làwọn Fúlàní. Síbẹ̀síbẹ̀ ẹ̀ térò inú yín pa gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń gbọ́ yìí, tí gbogbo ẹ̀yin bàbá yìí ń gbọ́, ẹ̀ tí ó èrò inú yín pa pé kẹ́ ẹ jókòó pé ọ̀rọ̀ ti wá débi tó gbé dé báyìí nísìnyí, Tinubu máa bọ̀ nílé o, ká tètè mọ bá ṣe máa pín nation wa, kí àwọn location 419 kan máa bá tiwọn lọ, káwa náà ká dá dúró. Síbẹ̀síbẹ̀ náà, nǹkan kan ṣoṣo yìí náà lè ṣe ń tẹnu mọ́. Èmi ìbá rò wípé kí gbogbo wa kẹ́ ẹ jẹ́ ká rò dáadáa ṣáká tó máa ṣe. Ilé tó lọ, ẹ jẹ́ ká padà sílé, kí gbogbo kán declare, kán declare. Olóyè Sunday Igboho, ẹ kú ìnáwó, ẹ kú oríire. Àwa kí n àti congratulate yín dáadáa lórí group gbogbo. Ẹ kú ìnáwó. Ìwà yín lọ́lọ́run fi ń dá yín lẹ́jọ́. Ìwà yín ni, nítorí ẹ̀ẹ̀bẹ̀ lọ́hùn pé kó bàjẹ́ fún wa, tí yín náà ò dẹ̀ lè bàjẹ́ láéláé. Dókítà, tí yín náà ò lè bàjẹ́. Ọ̀gá mi tún gba dókítà láti Bẹ̀nẹ̀ wá sílé. Ẹ ráyè yín lóde, ẹ̀yin ọ̀dàlẹ̀ Yorùbá, olórí burúkú tó lóde ẹ̀yìn bòkè. Sunday tó dé, ṣó o gbọ́? Sunday wà lọ́hùn, ó wà lájò, ó dẹ̀ ń ṣoríire wálé. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dẹ̀ dúró ní Nàìjíríà, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dúró lórílẹ̀‐èdè Yorùbá. Torí ẹ̀yin Nàìjíríà, ẹ ní gbàgbé Sunday Igboho láyé fábàdà. Ẹ ní gbàgbé Sunday Igboho láé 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 fábàdà. Orúkọ ẹ̀ ò ní tán nínú ìwé ìtàn yín. Ṣé ẹ ráyè yín lóde? Téèyàn bá ṣe eré, á bá rè ń bẹ̀. Téèyàn bá ṣe ibi, á bá bí ń bẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run náà ti sọ, ó ní èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fóníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá ṣe rí. Iṣẹ́ ọwọ́ Sunday ló ń dá Sunday láre, iṣẹ́ ọwọ́ Ìgbòho ló ń dá Ìgbòho láre. Ẹ̀yin tẹ́ ẹ joyè ọ̀bàyéjẹ́, ẹ máa ní ìṣòro ńlẹ̀, ẹ̀yin náà bọ́ lọ́hùn wájú. Èmi mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tẹ́ ẹ̀ ní jìyà gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fọ́mọ Yorùbá, torí gbogbo ẹlẹ́dàá àwa tẹ́ ẹ̀ ní lára ló máa parapọ̀, ló máa yọ pàṣán ìyà tì í, tó máa jẹ yín níyà ayérayé, tẹ́ ẹ máa jìyà yẹn lájẹ fẹ́ẹ̀kú fẹ́ẹ̀kú. Torí mi ò mọ nǹkan tẹ́ ń bẹ́lẹ̀ dà yín rò, mi ò mọ ṣòro ayé yín, mi ò mọ problem yín. Ẹ máa gbọ́, ṣé nínú ìwé òfin, ṣé kò sí ń bẹ̀ pé kéèyàn jà fẹ́tọ́ ẹ̀ ni? Self determination ṣó tún jẹ́ èèwọ̀ tó wá di nǹkan tó wá di tí gbogbo ẹ̀ wá ń di kíní tẹ́ wá ń plan fáwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń ṣa àwọn ọmọ ọlọ́mọ káàkiri? Bẹ́ẹ̀ ṣe ń dààmú wa lórílẹ̀‐èdè Yorùbá ìlú, ọlọ́mọ máa dààmú ẹ̀yin náà, tó máa níbikíbi tẹ́ bá káwọn ọmọ yín pamọ́ sí, tọ́lọ́mọ máa yọ pàṣán ìyàtọ̀ àwọn ọmọ yín. Kí ló dé tẹ̀ ń da ayé wa, tẹ̀ ń da ayé láàmú, tẹ̀ ń da lù láàmú, tẹ̀ jẹ́ kí ìlú ní sinmi, tẹ̀ jogún omi, tẹ̀ jogún ó sinmi, tó jẹ́ tán bá ti ṣèkan lé ní báyìí, tó bá tún yá èyí tó tún jù bẹ́ẹ̀ lọ lẹ́ tún máa gbé dìde?
Tẹ́ ẹ bá ti ṣèkan lénìí tán, bá tún ṣe ìsàn ẹ̀ tán, dà yẹn sí abọ́ tán, yan bíi gbúgbúrú, ẹ̀ tún gbé mí dìde. Kí ni ìṣòro tẹ́ ẹ ní tẹ́ ń gbá àwọn ọmọ ọlọ́mọ káàkiri, tẹ́ ń dààmú ìlú káàkiri? Ojoojúmọ́ ni Fúlàní ń wọlé tó ń káwọn èèyàn káàkiri, ẹ̀ tún ní èèyàn gbọ́dọ̀ protect rẹ̀. Kí ló dé? Kí ló dé? Tán bá rán yín iṣẹ́ irú ẹ máa fi tọmọ jẹ́. Ẹ rántí pẹ́yìn náà bí àwọn ọmọ sílẹ̀ tí wọ́n dẹ̀ wà lórílẹ̀‐èdè Yorùbá yìí. Ẹ rántí pé ẹ bímọ sílẹ̀, kódà bí wọn ò sí lórílẹ̀‐èdè Yorùbá yìí, ṣùgbọ́n ọmọ Yorùbá ni wọ́n. Ibi yòówù tẹ́ ẹ bá kó àwọn ọmọ yín sí, wọ́n á bá dààmú pàdé bẹ́ẹ̀ ṣe ń dààmú àwọn ọmọ ọlọ́mọ. Torí tẹ́yìn bá ro èyí, tẹ́ ẹ bá ro ọjọ́ ọ̀la, ẹ ní máa hùwàkuwà. Kí ló dé? Kí ló dé? Kí la gbé, kí la jù? Tí ẹ̀yin olóṣèlú bá ń ṣe tí àwọn ò dà yín láàmú. Ibi tó báwọn ilẹ̀ tí ń ṣe mítìn, àwọn olórí burúkú tó ń wọlé lọ káwọn ọmọ ọlọ́mọ yìí, níbi táwọn olóṣèlú ń ṣe mítìn tí wọ́n ń lura wọn lójoojúmọ́ torí owó tí wọ́n ń yàdá, tí wọ́n ń yọ̀bẹ tẹ̀léra wọn, ẹ lọ máa kó wọn ń bẹ̀. Ó ṣe wá jọmọ Yorùbá nígbà tẹ̀yin bá ń ṣe tiyín táwọn ò dà yín láàmú, tẹ̀yin wá sọ pé nítorí pàwọn à ń ṣe tiwa láì jà, láì ta, láì ṣe nǹkan kan. Ṣé gbogbo wà tí wọ́n ń wò ìṣó mọ́kọlọ pípé dání? Wọ́n dẹ̀ máa fẹ́ máa ròpọ̀ àwọn ọmọ ọlọ́mọ ni. Ṣùgbọ́n gbogbo èbúté bá gbìn lórí gbogbo àwọn ọmọ tẹ́ kó yẹn pátá, ní àṣẹ Ọlọ́run, ní àṣẹ Olódùmarè, ní àṣẹ Oòduà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa fi jẹ́ kó dáhùn lórí àwọn ọmọ tí náà tẹ́ bá bí. Torí èmi mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe ó máa lẹ́yìn, ìgbẹ̀yìn ẹ̀ ò dẹ̀ lè dá fún yín láti máa dààmú àwọn ọmọ ọlọ́mọ, láti máa jẹ wọ́n níyà lórí pé à ń jà fún ẹ̀tọ́ wa. Ṣé bí ìlú ṣe rí ìṣó tẹ̀yìn lọ́rùn mí ìdẹ́lẹ̀ bá yín wí, oúnjẹ ọ̀fẹ́ lẹ̀ ń jẹ o. Tẹ́ ẹ bá wọnú ọjà kan ní ìsìn, tẹ́ ẹ bá rí ráìsì oní ráìsì tó ní ráìsì kó látòdì ndí Kòtónú débí tó ti fowó clear ẹ̀ délé, olórí burúkú yẹn á tún làdí mọ́ ẹgbẹ́ mọ́tò tì ẹ̀ làdí mọ́ ẹ̀ kó gbogbo ẹrù ẹlẹ́rù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣòwò rẹ̀ sílẹ̀ ti sọ délẹ̀ alápàtẹ́ńsọ̀n, ìmíì ti kú, ìmíì ti ní stroke. Ẹ wá ní kọjú alẹ́ tí yín náà dà, kò lè ṣeé ṣe fún yín. Ẹ lè bá dùnú Ọlọ́run pàdé nínú gbogbo ìrìn àjò tẹ́ ẹ̀ rìn, torí ẹ̀ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Tí wọ́n bá ní kí oúnjẹ má wọlé, ó dà, torí ẹ fẹ́ febi pa gbogbo pọ̀rí yàrá yà yín kú dànù ni. Bẹ́ẹ̀ bá ní kó má wọlé, ṣé ojú ibì kankan ló gbà? Ṣé wọ́n gbé, ṣé plane ni wọ́n fi gbé wọlé ni? Ṣé bí ojú ọ̀nà kan òun ni gbogbo àwọn nǹkan yìí, òróró, ìrẹsì ló bá wọlé? Ṣé kò sí kọ́sítọ́ọ̀mù? Kò sí Nàìjíríà kọ́sítọ́ọ̀mù ńbẹ̀? Níbi tẹ́ ẹ̀ tún yọ olórí burúkú dé, àwọn kọ́sítọ́ọ̀mù wọ́n tún ń lọ kanlẹ̀kùn mọ́ọ̀yàn lórí gbàgbàgbàgbàgbàgbàgbàgbà nínú ilé ọ̀rẹ́ mi, gbàgbàgbàgbàgbàgbàgbà. Ẹ̀yin ta nìyẹn? We are Nigeria custom, open the door. We are Nigeria custom, open the door. Ah, yẹn lòun ní tò kò burú o, ẹni sùúrù, òun bọ̀ o. Ó yá ká àwọn ọmọ ẹ jọ, torí ẹ lẹ́yìn má bọ̀ ọ́ ta, ẹ fòun àti wọn lẹ̀ o, torí wọ́n ti ná ọmọkùnrin tán bá rí ìbọn ni wọ́n ń yìn o. Ẹ̀fọ́ káwọn ọmọ ọlọ́mọ wọn lè tún máa yìnbọn fún wọn. Ẹ jọ, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣorí burúkú lórí ilẹ̀ Yorùbá, ilẹ̀ ń ṣorí burúkú ní North? Ṣé ráìsì ò wọlé ní North? Ṣé kò níye tí wọ́n ń ta rẹsì ní North? Ṣé kò níye tí wọ́n ń tà ń bí? Olórí burúkú yín fẹ́ nìkan kẹ́nìkan, ẹ̀ wá ní kọ́rọ̀ yín dayọ̀, irọ́ ilẹ̀ pa. Ṣọlọ́run jẹ́ alábùsì ni? Ọlọ́run kì í ṣe alábùsì. Torí ẹ̀ gbogbo wa ènìyàn ẹlẹ́ran ara tọ́lọ́run, ìṣẹ̀dá Ọlọ́run, ìṣẹ̀dá ọwọ́ Ọlọ́run ni gbogbo wa. Ọlọ́run ò dẹ̀ lọ́wọ́ sí kí ìran kan fìyà jẹ ìran kan. Báwo ni ìran kan tí ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ wàá jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ẹ̀dẹ̀ ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ilẹ̀ dẹ̀ mọ̀, ṣùgbọ́n nítorí owó tẹ̀yin náà ń gbà tẹ́ fi ń fìdí àwọn fámìlì yín, kò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìyà ń jẹ àwọn kan. Ẹ dẹ̀ mọ̀ pé ìyà ń jẹ àwọn kan, ṣùgbọ́n ìkàlẹ̀ ní nínú, ìkàlẹ̀ nínú. Tẹ́ ẹ bá ní kànú, tẹ́yìn bá jẹ́, tẹ́ ẹ bá ní human feelings pé àwọn èèyàn mi, gbogbo nǹkan tá a ṣàtì ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀, yóò bá tiẹ̀ pass through ẹ̀ tó jó oúnjẹ ọ̀fẹ́ lẹ̀ ń jẹ, gbogbo nǹkan tẹ́ ń lo ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ máa rò wípé ẹ ṣáà ń gbọ́, rédíò ń gbé, pépà ń gbé, ẹ dẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn èèyàn, ẹ ṣáà ní àwọn èèyàn tó nájà, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó yẹ kẹ́ ẹ ní human feelings pé àwọn èèyàn mi yìí, àwọn èèyàn tiwa, ṣùgbọ́n ẹ̀yin ń ṣeṣe bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ̀ mọ́ ẹnì kankan. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀yin ẹ máa ṣe é nìṣó. Ṣùgbọ́n èmi mọ̀ pé tí Ọlọ́run bá dé sáàrin yín báyìí, tó bá mú yín báyìí, ẹlòmíì inú yín á ṣùgbẹ́ gbígbóná, torí ìkà lẹ̀ ń ṣe, ìkà òun lẹ̀ ń ṣe.
Ẹni ibi ayé àtọ̀run dẹ̀ ni yín. Kí ni dé tẹ́ ẹ ya ìkà, tẹ́ ẹ olórí burúkú léèyàn bẹ́ẹ̀ yẹn? Iye tí wọ́n ń ta ìrẹsì ní North kọ́ ni wọ́n ń tà bí o. Wọ́n ní border wọn ní North, wọn ò ti border wọn lọ́hùn o. Tó lórí burúkú yẹn sọ wípé ẹ àwọn ti border, oníye owó tóun ń pa wọlé lóṣù, oníye owó táwọn ń pa lójúmọ́. Wọn ò ti border wọn o láti bí ọdún 4 tán ti ti border bí o. Rice ń wọlé sòsè lọ́hùn o, oríṣiríṣi nǹkan wọlé sòsè lọ́hùn o. Bí nǹkan ṣe wọ́n ní bíbà ẹ̀kọ́ ló wọ́n lọ́hùn o. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá dẹ̀ lajúlẹ̀ báyìí, ẹ dẹ̀ ń wò wá báyìí níran. Táwọn ẹni ẹlẹ́ni bá wá fẹ̀mí jíkú, wọ́n gba kọ̀rọ̀, wọ́n gbàgbọ́ àwọn bàbá àwọn èèyàn àṣàjẹun ó tiẹ̀ máa wọ́n àṣàrí bàbá mowó dání àṣàrí òun fira ẹ̀ tún wá máa lọ kanlẹ̀kùn mọ́ wọn lórí láago 2 òru. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n fi yàtọ̀ sólè? Ìbéèrè mi nìyẹn, ẹ bá wa dáhùn. Kí ni wọ́n fi yàtọ̀ sí olè? Àwọn ẹni tó lọlé onílé láago 2 òru, tó lọ kanlẹ̀kùn, tó ní kó nílé yẹn fọ̀rọ̀ yàn kò ṣílẹ̀kùn, tí ò bá ṣílẹ̀kùn wọn á shoot. Ẹ jọ̀ọ́, kí ló fi yàtọ̀ sólè? Kí ni wọ́n fi yàtọ̀ sólè? Tẹ́ ẹ bá wá rẹ́ nìkan ní ìsìn tó mú nǹkan kan dání tó fi defend rẹ̀, ẹ̀ ní kinní kan ni ẹ̀ ní gbani. Ẹ̀yin tẹ̀yìn ń gbébọn lọ kẹ́ni ẹlẹ́ni mọ́lé láago 2 òru, ẹ jọ̀ọ́, kí ni yín? Gbogbo ẹ̀yin Nàìjíríà custom tẹ́ ń lọ káwọn ẹni ẹlẹ́ni mọ́lé, iṣẹ́ mọ̀ pé lórí burúkú ni ẹ̀ kúrò ní checking point tí wọ́n fi yín sí, ẹ̀ máa tójú bọlé onílé, ẹ̀ máa tójú bọ ṣọ́ọ̀bù wọn káàkiri ilẹ̀, ẹ̀ máa lọ kó ọjà wọn. Ayé yín máa bàjẹ́ ni, ẹ̀yin olórí burúkú. Ẹ jọ̀ọ́, kí lẹ fi yàtọ̀ sólè o? Nígbà tẹ́ ẹ dìde lọ́fíìsì tiyín, tẹ́ ẹ gbé mọ́tò, tẹ́ ẹ lọ nú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tọ́jà ti wọ̀, tẹ́ ẹ lọ páàkì gbogbo ọjà ẹ̀, tẹ́ ẹ lọ sáàárín ọjà, tẹ́ ẹ lọ kó ọjà ọlọ́jà, kí lẹ̀yin gangan fi yàtọ̀ sólè? Ṣiṣẹ́ tán rán yín nìyẹn? Ṣé iṣẹ́ tí wọ́n rán yín nìyẹn? Tẹ́ ń jayé ta ni máa mú mi, tẹ́ ń jayé kò sẹ́ni máa mú mi. Téèyàn ò bá lè mú yín, Ọlọ́run á mú yín. Ẹ wọ ọmọ ọlọ́mọ tẹ́ ẹ yìnbọn pa nífọ̀ náà fọṣù torí pé ẹ mọ́jà ẹ̀ ó yọjú, tẹ́ ẹ pàdánù, táwọn èèyàn ẹ̀ tún dìde tí wọ́n tún gbòkú ẹ̀ tán gbé lọ sókè mọ̀sán, tán tún bẹ̀rẹ̀ mọ́lẹ̀, tí wọ́n tún ṣàwọn tí wọ́n ní kán máa lọ wó wá, tán máa fi gbà wọ́n lẹ̀. Báwo ni wọ́n ṣe máa pa èèyàn ti yín tára ò ní ní tára abiyamọ ò ní ta yín? Ẹni ìníyàwó, ó ní ọmọ, ó ní ìyá láyé. Ẹ̀yin náà dẹ̀ bẹ̀ lóhùn pé kẹ́ jèrè àwọn ọmọ tí yín. Ẹ̀yin ìbọn pọ̀ ọmọ ọlọ́mọ, ẹ pàdánù nítorí ọjà. Kò jálè o, ó kó ọjà, ọjà ẹ̀ lẹ́gbà lọ́pẹ̀ lótorí ẹ̀ wá, ẹ dẹ̀ yìnbọn pa. Ẹ hùwà ta ló máa mú mi, ẹ dẹ́mi ọmọ ọlọ́mọ lógbòdò, ẹ da ilé wọn, ẹ dàkorò sínú ilé wọn, ẹ sọ ìyá ẹ̀ di ẹni tí ò lọ́mọ, ẹ sọ ẹ gbolú ọmọ nínú ìdílé yẹn, ẹ sọ ìyàwó dẹni tí ò lọ́kọ, ẹ sọ àwọn ọmọ ẹ̀ dẹni tí ò ní bàbá. Ẹ wá lẹ́yìn fẹ́ bá àwọn ọmọ tí yín jìnnà. Ẹ jọ gbogbo ẹ̀yin yẹn, ṣọlọ́run jálábùsì ni? Ọlọ́run ń wò yín ràn ní mí dẹ̀ mọ̀ pé máa dé láìpẹ́ sí yín, tẹ́yìn náà máa jìyà tẹ́ ẹ máa yó. Gbogbo ẹni tó ti fi dà pààyàn, ìdà náà máa fi pààyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pẹ́ ní ẹlẹ́ni láì nídìí, láì lẹ́ṣẹ̀ pátá, ikú oró lẹ́yìn náà máa kú. Ẹ pa ọmọ ọlọ́mọ dànù lórí ọjà ẹ̀, kì í ṣojú ọ̀nà náà ti mú o, ọjà ti wà ní ṣọ́ọ̀bù o, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Èyí tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ní last week ni o. Wọ́n dìdí lọ kanlẹ̀kùn ní ṣóyọ yìí, wọ́n kanlẹ̀kùn mọ́ lórí báyìí. "Open the door, we are Nigeria custom." Nigeria custom láago 3 òru, láago 2 òru, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Láago 2 òru, láago 2 òru. Ìgbà tó lọ́hún dẹ̀ máa mú wọn, ìgbọ́n máa ṣílẹ̀kùn, wọ́n bá bàbọ̀ rẹ̀ sí méjì, kò tó méjì, wọ́n bá dà á pọ̀, kò tó àpò kan, kò tó díndín àpò ni wọ́n bá ń lẹ̀ táwọn olórí burúkú yẹn torí ẹ̀ ń lọ kanlẹ̀kùn nílẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti mú nǹkan míì mọ́? A dẹ̀ ń wò wọ́n ran, à ń wò wọ́n ran. Mo ní kí ló dé tẹ́ ẹ̀ pariwo? Àwọn onítọ̀hún bá pariwo, wọ́n ti sọ pé tán bá ti ẹni bá ti bá wọn ṣagídí, wọ́n yìnbọn pa ni. Ó lóun dẹ̀ yà sílẹ̀kùn fún wọn, wọ́n bá wọnú ilé. Ìgbọ́n dẹ̀ wọnú ilé, wọ́n ní rice tó wà níbí. Ó lóun dẹ̀ nìkan wo gbogbo inú ilé, yàrá 10 ni, ẹnìkan ń gbé bí, ẹnìkan ń gbé bí, ẹnìkan ń gbé. Yàrá mẹ́rin tó kù lọ́wọ́ ẹ̀yìn ni kò tí ì sẹ́ni kankan. Ó ní títí kan toilet. Mo ní ẹ bá ti ṣílẹ̀kùn toilet fún ọ, kọ́kọ́ ọbọ̀ ṣáláńgá kọ́kọ́ rẹ̀ sì jáde.
Ó ní wọ́n wọ toilet náà. Mo ní wọ́n dẹ̀ rí ìrẹsì mú jáde ní toilet. Nígbà tó ń wò kó rẹsì tibẹ̀. Ẹ gbọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ifá àtọ̀tẹ̀ bá tẹ̀ gbọ́ information pé wọ́n fi wọ́n já rice síta abẹ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ̀, ṣé wọ́n mọ ibi tí ìrẹsì ẹ̀ ń lọ? Ẹni yìí ò ta rẹsì o, àtẹ ló ń tà o, àtẹ ló ń tà lọ́jà Aláfẹ́nwá o, àtẹ ló ń tà, kò ń ta rẹsì, kò ta kínní. Ṣùgbọ́n ẹni yẹn kàn já síwájú ọ̀dọ̀ ẹ̀, wọ́n dẹ̀ ti wá fi mọ́tò wọn kó lálẹ́. Àwọn olórí burúkú ọmọ Yorùbá kan náà lè dẹ̀ lọ fún wọn ní information. Wọ́n dẹ̀ wà láago 2 òru, wọ́n wá jẹ́ ní ẹlẹ́ni ẹlẹ́ tí wọ́n wá béèrè rice nínú ilé ẹ̀. Ọlọ́run dẹ̀ mú wọn, wọn bá rẹsì. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé àwọn wo náà ti kọ́kọ́ wá tán wá.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.